Tani àtàgbé ní ìkàmùdù, tani àtàyè? Ìka tani àtàgbé ní ìkàmùdù, tani àtàyè? Àgbélébú ẹni lòun tó yàn látọ̀run, ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o. Àgbélébú mi, ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o. Àgbélébú ẹni. Àyànmọ́ dúró, àgbélébú tẹ̀lé. Àyànmọ́ dúró, àgbélébú tẹ̀lé mọ́. Ohun ó ṣe lánàá lágbélébú òní, àná lágbélébú òní. Oní àtàná yẹn wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ní. Oní àtàná o, wọ́n jọ ń ṣiṣẹ́. Àgbélébú ẹ̀dá ló yá gbé ní. Ìka ta ni àtàgbé, ìka mọ̀dọ̀ ta ni àtàyè. Ìka ta ni àtàgbé, ìka mọ̀dọ̀ ta ni àtàyè. Àgbélébú o, lóhun tó yàn. Ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ owó ẹ̀, àgbélébú ẹni. Àgbélébú ẹni. Àgbélébú ẹ̀ o ẹ̀ lóhun tó yàn. Ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o, àgbélébú ẹni.
Wàhálà náà nílé parí kan láìláì lọ. Ìtọ́ mi sọ̀tọ̀.
I trust you.
Get idea tí mo sọ ni.
Mo tiẹ̀ mo jẹ́rìí ẹ̀ náà. Ọmọ ojúbọ kan ara kan.
Àbí?
Kó dé máa wọ ibi tó bá ṣẹ́ dé yìí. Tí chief bá tún rí àrà tó fi staircase yẹn dá láì bàbàbàbà, ó máa káwọ́ sókè fún ẹ. Ọlọ́run, because tó bá rí bedroom tó ṣe sí Màgòdò yẹn, àbó ti gbàgbé.
Ilé Màgòdò tá a ṣe bá wọn ṣe.
Ah, oh, chief máa like bedroom yẹn gan o. Chief like ẹ débi pé inú ẹ dùn, inú ẹ dùn gan débi pé chief ńjọ́ tí mo lọ sí ilé ẹ̀, ṣé mo chief kàn ń bọ̀ láti inú ilé ni, ibi tí tó ti gbé lọ ya àwọn pics tí tó lọ yà nínú àwọn inú ilé yẹn. Ah, èmi kàn wò pé irú àrà wo ni máa yé ń dá. Ṣé mo èmi dẹ̀ wà ní sitting room tèmi, mo ń ṣe fàájì ní tèmi, yóò ṣáà mọ as usual.
Trust ẹ.
Tó kàn máa wọlé lọ́wọ́ náà, Felix o, òun ṣe send gbogbo àwọn pics yẹn sí ìyàwó òun ní Canada ni. Kò yìí sọ̀rọ̀ yẹn tán, kọ́ ìyàwó ẹ̀ kàn wọlé ni. Ah, mo ṣáà ń gbọ́ tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀. Ìgbà tó máa parí ọ̀rọ̀ wọn, ó ní imagine kò tí wọ́n máa sọ fọ́kọ ẹ̀. Láyà. Ó ní gbogbo pics tó send sóhun pátápátá, kò sí èyí tó wọn ò rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ lòun like. Ó ní mo wá ń bẹ̀ ẹ́ ni o, má change contractor tó ṣiṣẹ́ yẹn, torí gbogbo iṣẹ́ tí contractor yẹn ṣe pátápátá, ah, ó wú òun lórí. Ó ní àwọn táwọn jọ wà ní Canada lọ, wọ́n ń bèèrè lọ́wọ́ wọn pé, ah, ṣé òyìnbó ló ṣiṣẹ́ yìí ni? Wọ́n sọ fún chief ní, ah, ẹ láì orí ẹ̀ wà ń bẹ gidi.
Ọ̀rẹ́, bí ilé ayé ṣe rí nìyẹn. Sometimes tí o bá fẹ́ ṣe nǹkan tó bá ń lo agbára jù, tó ń tiraka, o ní mọ̀ pé nǹkan kékeré báyìí ni ọ̀nà àbáyọ. Bó ṣe rí lè mo ṣe rò, mo kàn sùn ní ẹ̀, mo kàn jí ni design yẹn kàn wá sí mi lórí. Bí mo kà á bí mo wò láti anywhere. Mo kàn wò pé kí n kàn try lè kí àtẹ̀tù fi ṣe wàrà tuntun. Ọ̀nà gbà yẹn àbí sórí mo ń promise ẹ̀ kinní kan, tí ọ̀rọ̀ yẹn bá ṣẹlẹ̀ bí o ṣe sọ yìí, ìwọ náà gbádùn mi.
Wow.
10% ọdún máa fún yẹn, máa fi 5 sí.
Make it 15%.
15%.
15%.
15%.
Ẹ láì, èmi ti gba nǹkan tó sọ o, ṣùgbọ́n má lọ ṣe mistake kó yí àdéhùn yẹn padà o. You sabi mi o, ọmọ mi dáadáa, ọmọ oríyàn tí mo jẹ́ o, tó bá lọ yí àdéhùn yẹn padà.
Bí mo ṣe sọ yẹn, máa ṣe fún ẹ. Kò sí nǹkan tó máa yẹ. Ẹ báyìí dájà rẹ. Sáì.
Ìka ta ni àtàgbé ní ìka mọ̀dọ̀ ta ni àtàyè.
Báwo ni everything wà okay?
Ìka ta ni àtàgbé ní.
Yàtọ̀ sáwọn blocks tó méjì tó fọ́ nínú ilé mẹ́rin.
Ẹ̀yàn ṣe problem. Block tó bá fọ́, a máa replace ẹ̀. Tó bá ti kó blocks sí kẹ́ ẹ replace ẹ̀.
All right, sir.
Yeah. All right.
Okay, sir.
Kò jáde tó máa lọ, mi fẹ́ mi sọ̀rọ̀ ẹ̀ kó má lọ máa sọ story.
Better o.
Àgbélébú ẹni. Àyànmọ́ dúró àgbélébú tẹ̀lé. Àyànmọ́ dúró àgbélébú tẹ̀lé mọ́. Ohun ó ṣe lánàá lágbélébú òní. Àná lágbélébú òní.
Ó ṣe kí ni pẹ̀lú Felix? Ìwọ promise Felix ní 5 extra 5% lẹ́yìn tí wàá tiẹ̀ ti agree 10%.
Ẹ nà ó. Tani? Ah, báwo ni?
Jọ, in case tí àbúrò mi Elizabeth tó bá wá bí wá béèrè mi, bá ń sọ fún pé mi ì sí nílé.
Àǹtí mi yẹn wá jàre àrùn.
Ẹ̀yin náà mọ̀ gàbàrí pa Fúlàní ní kò lẹ́jọ́ kan.
Kéèyàn wa téèyàn bá wá sí ìgbà gbogbo àwọn oúnjẹ ìtìrì tán máa láwọn ń tà kò dàbí kéèyàn jẹ fresh food.
Oúnjẹ yìí dùn pọ̀.
Ó gbọ́dọ̀ dùn. Ẹ̀yin obìnrin náà lè máa mọ tí oúnjẹ ti dùn. Kẹ́yìn náà wá ṣe kó dùn ní kókó. Ẹ fún wa ṣe ń jì. Pé n bá ti wá bá wọn bọ̀ wá ti sínlé, tí n bá ti wá, tí n bá ti mú fùfú bíi méjì tí mo papọ̀ ipò tí wọ́n bá ń fi lálé lórí.
Oúnjẹ yìí dùn.
Kẹ́ni èló ni ṣéǹjì wa?
Ẹ fẹ́ jàmàlà sí i.
Irọ́, apẹ̀rẹ̀ kan ní kò gbé wá.
₦100 ní ṣéǹjì wa.
500 mo fún yín, ₦100 la ẹ̀ ní ṣéǹjì.
Láéláé láéláé, ẹ ra àmàlà méjì, ẹ ra ògúnfe, ẹ tún ra table water.
Ẹ̀hẹ́, nígbà tá a wá rò gúnfe tá a jàmọ̀là ẹ̀ àmú table water tó bá mú pure water wá tá a gbé sórí table, sórí table náà kọ́ ló wà ní. Àbí òun ní ká mọ̀ pé ẹ̀ kíní table water àti nylon tó bá ti wà lórí table, ṣé ó dà mo gbé sílẹ̀ lẹ̀, ṣé floor water ní ká wá pè ní? Dákun lọ bó ṣe ń jì wá jàre.
Ẹ fún wa ṣéǹjì jàre. Èmi ò mọ̀ yẹn, ṣéǹjì yín ₦50 ló ṣẹ̀kù. Ṣé bí mo ṣírò ni àbí mo yẹ ṣe tó ní bí báyìí?
Sọ́ọ̀mọ̀ sí ló gba calculator lórí pé wọ́n ro oúnjẹ ńgbà náà. Tọ́dé fìlà bí àwọn tó ń lọ síbi kwaya.
Ẹ ní sùúrù bọ̀dà, ṣé bẹ́ẹ̀ ṣe máa bá àwọn kọ́sítọ́mà mi sọ̀rọ̀ nìyẹn? Kí ló dé?
Ẹ ṣe lọ ra àmàlà, wọ́n tún ra ògúnfe náà, wọ́n tún ra table water. Ìgbà tó wá jẹ́ tó wọ́n wá fún mi ₦500, nǹkan 450 lọ́ra, wọ́n dẹ̀ fún wọn ní ₦50. Wọ́n sọ pé láéláé àbí kí tún lọ gbà àmàlà sí wa.
Ẹ gbọ́ ọ̀hún kú, kí ló ṣẹlẹ̀?
Ẹ má dá lóhùn mọ́ rẹ̀ mọ̀ ni. Ẹ dákun, ìgbà tí àwa jẹun ní ara àmàlà méjì, àjògúnfe, àjẹpọ̀nmọ́, a sì tún mu omi inú ke tá a gbé sórí tébù. Kó sì fún mi ní ṣéǹjì, ẹ wo ló bá lọ mú better life wa.
Ọ̀nkú, ẹ̀yin náà ẹ ti sọ̀rọ̀ tán, ẹ ní ẹ ra àmàlà méjì, ìyẹn jẹ́ 200.
Kí lẹ wí?
Ògúnfe kan 200.
Àbà.
Ẹ̀rọ mi ₦50, pọ̀nmọ́ ₦50, owó yín ti pé.
Ẹdùn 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 ẹdùn, èlé ló lẹ pa àmàlà?
100 100 naira làmàlà.
Láì jẹ́ pa ara àpò èlùbọ́.
Láíláí láíláí, ₦100 ní ṣéǹjì wa.
Wo ìwọ má da, ẹ dákun, èló náà ń ta plate rice ní ìtìrì?
Bóyá tẹ bá débẹ̀, bóyá ẹ mọ̀ iye tó ń ta. Iye tèmi ń ta ọjà tèmi ni wọ́n ta fún ẹ. Fẹ́ rán mi padà lọ sábúlé àbí kí nírú kí?
Bóyá tí n bá débẹ̀, ẹ wo, ẹ má má bá mi fi àwàdà tí ò lọ sírí. Ẹ wo bí ayé yín ò ní bàjẹ́ lọ́dún yìí o, ẹ má dá séjì padà, ayé yín ò ní bàjẹ́ lọ́dún yìí o.
Ọ̀nkú, ẹ̀yin náà ẹ ṣí.
Ẹ̀yin sí kankan máa ibi tá a lọ jìnnà 100 naira.
Tẹ bá lọ ibi tó jìnnà, ẹ mọ́kadà kẹ lọ ibi tẹ́ ẹ lọ, iye owó yín nìyẹn.
Àdí sẹ́jì kankan mọ́ kẹ́kẹ́ fún wa ní sẹ́jì.
Bọ̀dá tó ń jábá wù yín jẹ́ lè tún padà wá, iye owó yín nìyẹn.
Tó ń jẹ bá wù wá jẹ, sí ká máa rin sẹ̀ lọ lé ni?
Ẹ kò sí ìtọ́kàn bẹ́ẹ̀ lè wọ́ kẹ́.
Ẹ mú ṣéǹjì.
Àbí mo rò pé ṣé káwa máa rin sẹ̀ lọ lé? Ẹ má máa
Sórí bí ìjàpá ṣe délé, wọn ní bó bá ní kí ló ṣe é nímú, ìjàpá bá kọrin sẹ́nu ló bá ní asítò ń tọ̀kẹ́rẹ́.
Jó mi jó.
Àwọn ló jọ ń jà.
Jó mi jó.
Ìjà rèé mu wá là.
Jó mi jó.
Lásìkò mi ni mo jẹ.
Jó mi jó.
Ẹgbà mi làwọ̀ rẹ̀.
Jó mi jó. Wo, má jẹ́ ká sọ ẹ̀ àlọ́ mọ́. Jẹ́ ká wá béèrè questions ọlọ́pọ̀lọ́ lọ́wọ́ ara wa. Ká wọ ẹni tó lọ́pọ̀lọ́ jù láàrin mi àti ẹ̀.
Ó ti ṣì mẹ́.
Ó máa kọ́ wá ń fọ́ mù gan.
Wàá lose.
50K.
Ó yá.
Betting.
Ó yá.
Kọ̀bẹ́. Let's kọ̀bẹ́.
Kọ̀bẹ́ kọ̀bẹ́.
Let's kọ̀bẹ́.
Alùpàjà.
Èmi ni.
Àwọn èjì já. Ó yá yá lọ.
Okay. Kí ni nǹkan mẹ́ta tí ẹ̀dá máa ń rò?
Ẹ̀dá lọ́kùnrin.
Ẹ̀dá lọ́kùnrin. Lọ́kùnrin lóbìnrin jàre, wo lẹ̀dá lọ́kùnrin. Ẹ̀dá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà.
Ok. Ẹ̀dá. Ẹ̀dá máa ń ronú àti kọ́lé. Máa ń ronú àti bímọ. Á dẹ̀ ronú àti lówó.
Ah, Láìwọlá, Láwọlá, o fail pa 50K mi dà.
No, ní sùúrù, kí ló tún kù tẹ́jà fẹ́ máa rò? Ẹ ju nǹkan mẹ́ta yẹn lọ.
All right then, wàá sọ fún ẹ sí.
Kí ni?
Ẹ̀dá máa ń ronú. Ẹ̀dá máa ń rojọ́. Ẹ̀dá máa ń rorí. 50K. 50K.
Another dimension ló
50K. Ó dàgbà tó bẹ̀rẹ̀ mí lọ́wọ́ ẹ̀. Kí ló kọjá níwájú ẹ̀bá tí ò kọba?
Ìyẹn simple, kí ni ṣe àgbàrá.
Èmi ni mo sọ yẹn fún ẹ.
Ń jà o.
Kí ló bá ba jẹun tí ò ṣọwọ́?
Nǹkan tí mo hate jù tá a bá ti ń jẹun, eṣinṣin.
Kí ló kọ́ bá ń kó?
Má lọ síbẹ̀ rárá, irọ́ nìyẹn, kò sí nǹkan tó lè kọ́ báńkù láíláí. Kò sí nǹkan tó lè kọ́ báńkù láíláíláíláí.
Sisi Rádékẹ́ o. Báwo lẹ ṣe ṣe gba àwọn changes tí mo kó síbí?
Kí ni? Ẹ wò yọdẹ jẹ. Ẹ má wùlẹ̀ dára yín láàmú jìnnà. Àǹtí Adékẹ́ tèmi wo yìí, wọ́n ti lóyún o.
Oyún. Ṣé ń gbá sí ọ̀rọ̀? Sisi Rádékẹ́, ta ló fẹ́ fúnru wọn lóyún?
Àtàyè ìkàtà ni àtàgbé ní ìkàmùdò ta ní àtàyè àgbélébú ẹni
Ó ṣe èrè ni.
látọ̀run ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o.
Tó bá ti ṣe òṣègbè lẹ́yìn lọ, kí ló ṣe?
Àgbélébú mi ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o. Mọ́ àgbélébú ẹni. Àyànmọ́ dúró àgbélébú tẹ̀lé. Àyànmọ́ dúró àgbélébú tẹ̀lé mọ́. Ohun ó ṣe lánàá lágbélébú òní. Àná lágbélébú òní. Oníyà àtànàtà ẹ̀. Ìkàtà ni àtàgbé ní ìkàmùdò ta ní àtàyè.
Àgọ́ àgọ́. Àgbẹ̀ kìíní jáde.
Àgbélébú ẹni lòun tó yàn látọ̀run ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o. Àgbélébú mi ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o. Mọ́ àgbélébú ẹni. Àyànmọ́ dúró àgbélébú.
Báwo ni? Pẹ̀lẹ́ o, báwo dẹ̀ ni?
Mo ti bá wọn sọ̀rọ̀ bákan náà ni. Wọ́n náà lè gbà yín sí iléeṣẹ́.
Kí ló dé? Ò bá dẹ̀ yẹ kí n rí wọn, kí n tiẹ̀ rí wọn, ṣùgbọ́n pé tí n bá rí wọn ojú ló rójú ṣàánú.
Ẹ nídìí láti rí wọn torí tẹ ṣe ń bọ̀ wọ́n ti rí yín látòrí CCTV.
Ìkàtà ni àtàgbé ní ìkàmùdò ta ní àtàyè. Ìkàtà ni àtàgbé ní ìkàmùdò ta ní àtàyè. Àgbélébú ẹni lòun tó yàn látọ̀run ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o. Àgbélébú mi ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o. Mọ́ àgbélébú ẹni. Àyànmọ́ dúró àgbélébú tẹ̀lé. Àyànmọ́ dúró àgbélébú tẹ̀lé mọ́. Ohun ó ṣe lánàá lágbélébú òní. Àná lágbélébú òní.
Báwo wá ni?
Náà ti ń ṣẹlẹ̀ látara tó ti wá gbé tipẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ah, láyé Ọlọ́run ló ní kó má tẹ̀lé mi o, ká ló lọ tẹ̀lé mi ni ẹ ìyàwó ṣèfù. Ah, ó máa fa ya pẹ́rẹpẹ̀rẹ báyìí ni.
Ìyàwó ẹ̀ láti Canada.
Ó ti dé.
Ẹ mo ṣe bó sọ pé ó like nǹkan tí mo ṣe, pé ó like me, kí ló wá dé tó ń change ohun sí?
Ó ṣe ó ń jẹ́ kó yé mi pé òun lòun jẹ́ kí ọkọ òun kó agree láti máa gbéṣẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni òun ló fi jẹ́ pé bó ṣe like yẹ tó náà ló ṣe hate ẹ o. Má jẹ́ kí n tẹ́ ọ̀rẹ́.
Àbọ̀ kò yẹ kí wọ́n ṣe báyìí náà. Iṣẹ́ àṣẹ fọ́ mi lè gbàdúrà pé kí ilé collapse. Kò yẹ kí chief máa ṣe bẹ́ẹ̀ sí yàn. Àṣẹjọ bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ papọ̀ jàre.
Ah, ó sún mi o.
So balance ti ìtajà yẹn kan wọ́n wá fún ẹni yẹn ni.
Ah, ah, Sórí tí ilé ìtajà yẹn, nígbà tí mo béèrè balance lọ́wọ́ chief, chief ń jẹ́ kó yé mi wípé owó yẹn, balance tó kù yẹn, òun lòun máa fi dí gbèsè ta kóhun sí.
Ah ah.
Má ní à chief, ẹ má ṣe báyìí, à ẹ má ṣe báyìí. Mo ń bá fà á, bí mo ṣe ń bá fà á, mo wá rí i pé ó dàbẹ̀ ni pé máa yìí tí ó ti fẹ́ máa dọ́gbọ́n pé ọlọ́pàá. Ah, mi ì dẹ̀ ṣe mí ní ṣe méjì, mo ṣáà dọ́gbọ́n dọ́gbọ́n dọ́gbọ́n. Mo fi kúrò nílé ẹ̀ o, torí ṣe máa jẹ́ kó fọlọ́pàá rẹ̀ sí mi.
Kí wàá ló gbélé báyìí torí Ọlọ́run? Kí ló ń ṣẹlẹ̀ yìí? Àwọn máa gbé mi, mo dáràn báyìí torí Ọlọ́run. Irú ayé wo lè lè báyìí?
Láyé, èmi ò fẹ́ bó ṣe ń sọ̀rọ̀ yìí o. Ah, bọ́kọ̀ọ̀kan ò bá rè jìnrìn, ẹgbẹgbẹ̀rún ẹ̀ máa lọ, kódà igba máa lọ. Ọ̀ òtẹ̀ wá ń sọ̀rọ̀ pé kínní. Dóná, báwo ni ilé ti foundation tí Alájà Yétúndé náà máa bọ̀hún ṣe yẹn?
Ẹ ó ní kí wàá gba check lẹ́ni náà tẹ́lẹ̀ ni.
Alfa, báwo dẹ̀ wá ni?
Mo dẹ̀ débẹ̀ ló sọ fún mi pé ọkọ òun ti gbéṣẹ́ fẹ́ lómi.
Ah!
Gbogbo ẹ̀ kàn dojúrú báyìí.
Ah, tí wọ́n wá bá wa báyìí o.
Ìwọ náà ṣe mọ̀ ọ́n sí ni pé tí wàá bá wa.
Ah, ó bá wa. Ah.
Mi ò rí eléyìí mọ́. Yé mọ́ rárá ni Felix kò yé mi mọ́.
Kí la fi ṣe báyìí nísìnyí?
Àǹtí mi, báwo lè ṣe ń ṣe báyìí náà? Ẹ kì í ṣe báyìí tẹ́lẹ̀ náà. Mo bí ₦30,000 lọ́wọ́ yín, ẹ rí fún mi. Ṣé fẹ́ kí ló máa ṣe ṣìnà sí bá dé school ni? Ẹ̀yin délé máa ń bá mi sọ̀rọ̀ pé kí n má máa ṣàwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Elizabeth,
Ma.
ó mọ nǹkan kan. Ọlọ́run má jẹ́ kó wọnú ilé yìí lọ́jọ́ kan, kó bẹ́ẹ̀rù wa níta mọ́.
Ọlọ́run ò ní jẹ́ Ọlọ́run ò ní jẹ́.
Kò sówó mọ́. Kò sí owó rárá lọ́wọ́ ọkọ mi. Kò sí owó lọ́wọ́ wa mọ́ o. Kò sí o. Nǹkan tó ń ṣẹlẹ̀ kò yé mi o. Wo, nǹkan tí mo lè ṣe fún ẹni wípé sórí bàbá yìí ní ₦15,000 kan nínú wardrobe ẹ̀. Màá lọ yọ 10,000 níbẹ̀, màá kó lé ẹ lọ́wọ́ kó máa lọ sí school.
Àǹtí mi, 10,000 nínú 30,000. Àǹtí mi, owó yẹn ò lè tó mi o. Ah. Ok, ẹ jẹ́ kó pé 20, màá manage 20,000.
So ₦10,000 kéré.
Ó kéré.
Ẹ kò sí problem gbà yẹn. Ah, ló máa ṣe ṣe náà ẹgbẹ́ ó jẹ́ fi ₦10,000 yẹn jẹ́ ra kó kọ́ mi dání. Jẹ́jẹ́ torí wàhálà tí ₦10,000 yẹn máa dálẹ̀ nínú ilé yìí, wàhálà gidigidi gan, bẹ́ẹ̀ ńlá gidi gan ni. So just leave it to me. Lálọ́ sí lọ́ ta bọ́dì ẹ̀ dáadáa, lọ́ ṣe ṣìnú ẹ̀ wá pawó mbẹ̀, tó bá ṣàti pawó kó díẹ̀ wá fún mi.
Àǹtí mi, ẹ wò ó, mi ì ṣiṣẹ́ aṣẹ́wó, ó yẹ ẹ fún mi.
Ṣóṣe wá bí wá gbowó ni? Mo ní máa lọ jí owó, n fẹ́ lọ jí èèyàn ní 15,000. Ṣòbí ní pé torí ilé yìí tóbi kò ṣe 15,000 ló wà nílé yìí. 15 ló wà nílé yìí. 10 olórí owó ni mo fẹ́ lọ kó fún ẹ yẹn.
Kí ẹ má bínú, màá manage ẹ kó wá.
Má kà mí.
Ọmọ làbí àbámọ̀. Ṣé o rí bí mo bá kọ́ kéwú ni tí mo sì jẹ́ bàbá ní mọ́ṣáláṣí, tí mo bá nímọ̀ ìjìnlẹ̀ débi ká jẹ́ lè mọ́mù tàbí làdáni tó lẹ́nu láàárín ìjọ, èmi ò bá ṣe bẹ́bẹ́, ẹrù ò bá sì bá bẹ́bẹ́. Àìwá jẹ́ lè mọ́mù ó dùn mí. Bí mo bá wá jẹ́ pàìtọ̀ ni, wò mí, ń tí ọ̀dà nínú sáàmù ìní bá kà fún ọ.
Àṣà lè bọ́lẹ̀ báyìí kẹsì.
Bọ́lẹ̀ fún kìnìún àná lè bọ́lẹ̀ báyìí.
Kí ló tún dé, kí ló ṣẹlẹ̀?
Pẹ̀lú ẹnu ẹ tó máa ń mú belebele belebele, kò sí nǹkan tó lè sọ. Wàá máa lérí sáwọn èèyàn. O lérí sọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ pé gbogbo nǹkan ẹ̀ ti dojúrú ń sìn. Bó ṣe lérí síyàn kan lọ́jọ́ kìíní àná nìyẹn tó jẹ́ pé ó kú kílẹ̀ tó mọ́ ni.
Ó mọ ọ̀rọ̀ nǹkan tó wà láàárín èmi àti Láyé. Ó mọ̀ pọ̀ rẹ̀ lèmi àti ẹ̀. Èyí tèmi bá Láyé sọ yẹn, èmi mọ̀ mọ̀ bá Láyé sọ ni. Torí pé ìwọ náà mọ̀ ọ̀rọ̀ olówó dé. Kó lè fún mi ní owó yẹn. Ó mọ̀ pé tí ò bá sí Láyé, kò sí mi. Ìwọ fún ara ẹ náà mọ̀ pé ọlá Láyé lèmi fi mí, ọlá mi ni Láyé fi mí.
Òun lérí sáwọn èèyàn nítorí owó, òun lérí sí wọn kiri torí owó. Owó máa tán èèyàn ló máa kù, ṣé ò mọ̀ ni? Ṣé ìwọ mọ̀ pé ẹyin lóhun ni tó bá ti jábọ̀ kò ṣe kó mọ́? O tún ti lérí sẹ́lẹ̀ náà tí gbogbo nǹkan ẹ̀ ń dojúrú. Kí ló dé tó ń ṣe báyẹn? O ṣàfẹ́ fi tiẹ̀ kó bá mi.
Ẹni tó kú yẹn wọlé mi ní mo sá sí. Bọ́n ti yẹ sọ fún ẹ, ìwọ ò lè bá wọn fà á pé Felix ọkọ ẹ kò lè pààyàn, kò lè pẹ́ díẹ̀ débi pé ó máa pààyàn.
Nǹkan táwọn èèyàn ń sọ kiri ń kọ́ pé wọ́n ló pa. Pé bó ṣe ń lérí sí gbogbo wọn nìyẹn jọ nítorí Ọlọ́run mo fẹ́ bẹ́ẹ̀ ni. Ṣáà má sọ mí dopó ọ̀sán gangan. Má sọ mí dopó ọ̀sán gangan rárá rárá torí gbogbo èyí tó ń ṣe kò tẹ̀ yé mi sí.
Sórí èmi kàn fẹ́ kó mọ̀ pé ibi téèyàn ò sí, Ọlọ́run wà ńbẹ̀ o.
Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí láyé yìí nìsín, èmi lèmi ń sá sókè ni mò ń sá sílẹ̀ ni mò ń gbáwájú ni mò ń gbẹ̀yìn. Pé kí gbogbo ẹ̀ náà kó tún lè kó lè jọra wọn padà. Ìwọ náà rí ó rí nínú ilé pé ó dojúrú fáwa náà. Àbó máa ló mọ̀.
Kó yá má fi sílẹ̀ ni kó yá dúró tì ní torí gbogbo nǹkan tó tẹ̀ ṣe yìí rárá kò tẹ̀ yé mi ní gbogbo nǹkan ló ti dojúrú báyìí.
Ṣé o díjà sọ kankan fún ẹ? Ṣé ọ̀rọ̀ tó ń sọ yìí jẹ́ kó máa mọ láàrin mi àti ẹ o. Má sọ̀rọ̀ yìí ń ta o. Má sọ̀rọ̀ yìí ń ta débi pé wọ́n máa fojú tí ò yẹ kó fi máa wò mí, wọ́n máa fi wò mí.
Mo ti gbọ́, mi ò ní sọ́ǹtà, àmọ́ ẹ mójútó èlé.
Kò sí wàhálà, Ọlọ́run fún wa ṣe. Ṣé àṣà àdẹ̀lẹ̀ bọ́lẹ̀ nísìn?
Àgbélébú o, ohun tó yan ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ owó ẹ̀ àgbélébú ẹni. Àgbélébú ẹ̀ o ẹ̀ lóhun tó yan ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o àgbélébú.
Ẹ̀yin ni ẹkọjọ́ mẹ́ta.
Ẹ jọ, ṣé a bá Mr. Lai ní?
Àwọn òde wa sí ilé o. Wọn sí ilé. Ẹ wọlé, ẹ wọlé.
Ah, no, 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 no problem. I need that wọlé because a ní àwọn ọ̀nà ká fẹ́ tó pọ̀.
Ok, ẹ ṣé kò sí ṣá.
Ma, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé a ti send several letters sí yín. So, wọ́n ní pé ká wá rán yín létí ní pé ẹ̀ ní ju 3 months lọ kẹ́ fi wá san gbogbo gbèsè tẹ́ jẹ. Láì jẹ́ bẹ́ẹ̀, ẹ̀ ní mú anything jáde kúrò nílé yìí.
Ẹ àǹtí, ẹ wò, mi lè parọ́ fún yín. Lóòótọ́ lẹ ti send several letters sí wa tí a dẹ̀ tí acknowledge any of it. Ẹ wo, ó ní reason. Kì í ṣe pàwọn náà mọ̀ mọ̀ àfẹ́ wá sọ́dọ̀ yẹn ká wá máa tẹ́wọ́ ká máa kúnlẹ̀. Ẹ torí ẹ̀ lè ṣe tí ìgbúrò wá pé ká tiẹ̀ ọjọ́ tá a bá máa wá báyìí ká gbé gọbọi wá. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó dé gbogbo level pé wọ́n ti lé àbá ń lọ kìnní kan.
Ẹ madam, kò wá kí n ṣẹjọ́ ọ̀gá wọn náà. Àwọn náà ní láti report fáwọn tó wà lókè. Wọ́n ní láti follow normal procedure.
I know. Ẹ má máa bá mi sọ̀rọ̀ procedure, I know. Bó ṣe rí exceptional cases láti wà náà. Ẹ ti ẹ̀ wo goodwill wa kẹ́ fi bá wa díẹ̀ ọ̀hún. Ṣé yóò mọ̀ mí ni? Ẹ lè ṣe bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ mí. Ẹ̀yin ò mọ̀ mí. Ẹ mọ̀ mí. Ẹ mọ́kọ mi. Ṣáṣe báyìí rí. Ẹ kò fún wa ní ọjọ́ díẹ̀, a little bit of time, kò ń ṣe ọjọ́ tó máa gùn lọ títí. Mo promise yín, à ń sáré gidi gan o, à ń sáré. Ṣé ní láyé tí kò sí nílé ní ìsìn, wàhálà yín ló ń bá kiri o. Torí tí yín ló ṣe jáde láti jẹta, wàhálà yín ló ń bá kiri. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ ṣe explain sí yẹn, tẹ́ bá lè dọ́dọ̀ àwọn ọ̀gá wa, tẹ́ bá lè ṣàlàyé fún wọn, bóyá wọ́n lè consider yín.
Ó dẹ̀ tiẹ̀ wọlé náà, ẹ wọlé ká
Madam, a níbi tó pọ̀ tá a fẹ́ lọ.
A ní kẹ́tì ẹ̀ mú mi tútù.
No, a níbi tó pọ̀ tá a fẹ́ lọ.
Next time.
All right, ẹ bá mi kí Mr. Láyé.
Ẹ pẹ́ ẹ̀ ní wọlé rárá.
No, ẹ ṣé mà.
Ẹ má bọ̀dà láti ti géètì yẹn, ẹ má ṣiṣẹ́. Iye láyé ti bàjẹ́, iye ti bàjẹ́. Láwọlá dá mi lóhùn kan ń wò ni. Àní báwo la ṣe fẹ́ san owó báǹkì tí wọ́n ṣe ní wá gbalẹ̀ tó dé mi lọ́ba ńlẹ̀? A dẹ̀ ń rí letters. O ò ṣe nǹkan kan látijọ́ yìí. O ò sọ̀rọ̀. Láìwọlá kò sọ̀rọ̀. Mo kàn ń gbó bí ajá ni. Wo, let me tell you. Tó bá believe pé o lè fìyà jẹ mí, ó parọ́ o, wàá dá jẹ ìyà ẹni. Wo Láìwọlá, ó sọ fáwọn parents mi nígbà tó máa fẹ́ mi wípé ó má padà ní trouble o. Kádẹ̀ ní mi àti ẹjọ́ sọ ni, má ti mọ̀. Then má lè make up mind mi bóyá mo fẹ́ continue pẹ̀lú relationship yẹn or not. Let me tell you, orí mi kọ ìyá o. Ọmọ inú ilé ni mímì lè dánmọ̀ ta. Bí mi tiẹ̀ ṣiṣẹ́, mò ń sóúnjẹ fún ẹ, mò ń túnlé ẹ ṣe, kí ni mo ṣe fún ẹ tó? Kò sọ̀rọ̀. Wo sori, tó bá believe pé nítorí mo ti lo ọdún mélòó kan nínú ilé ẹ, o ti gbòmí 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 gbòmí, kò sọ́kùnrin tó tún lè gbòmí mọ́. Irọ́ ló pa. Láìwọlá, irọ́ ló pa. Mélòó lo ìlò lára mi? Tó bá yẹ kí gbogbo ẹ ti dẹnu kọlẹ̀ ló ń rò, kò sí nǹkan kan, máa lọ ra làṣẹ́ńsà tí máa pápọ̀. Wo abẹ́rẹ́ àtòwú ni bí ṣe máa múre máa jọ yẹn pọ̀ báyìí ni. Gẹ́gẹ́gẹ́ ló máa dúró. Màá tún mú clean fill, bó bá jẹ́ ti kò máa wé dáadáa, máa rà píkò mi dáadáa, máa wọ gádùs. Ẹni tó bá pè mí má ti pè mí tán, tábà dé ilé, tábà jú kàkà sílẹ̀, ká ṣẹ̀bẹ̀ sí ní sọ story. Ìwọ mọ̀ pé one man's poison is another man's meat. Tí wọ́n bá ní poison tiẹ̀ lèmi jẹ́, another man's meat ni mí. Má sọ̀rọ̀ gbogbo ọwọ́ mi sórí sórí ring ẹ̀ ń bẹ̀.
Apá ló kàn rí ni. Mark ipò tí happen rí ló kàn rí. Mo ti bọ̀, mo ti bọ́ mi kàn tí jù nù ni. Mo fún ẹ di 10 a.m. láàárọ̀ ọ̀la, Láìwọlá, 10 a.m. Kó sort ara ẹ̀ out. Tó bá rí ara ẹ̀ sort, I'm gone, gone forever,
Ní àtàná o, wọ́n jọ ń ṣiṣẹ́.
gone forever. Mi wá yé ìyà
Àgbélébú ẹ̀dá lórí ajẹni.
lábìrì kò lè fìyà jẹ bí ló pa. Máa nu ojú mi, máa fojú, máa ṣọ́ pancake sójú, ṣọ́ pancake sójú náà, máa lọ wá correct wig tó ní agbára, máa gbé sórí mi.
Ìkàtà ni àtàgbé, ìkàmùdù ta ni àtàyè. Ìkàtà ni àtàgbé, ìkàmùdù ta ni àtàyè.
Ọmọdọ́mọge padà nìyẹn. Kí ló ń wọ́ọ̀rì ẹ̀ kó rẹ̀ sí gbèsè.
Àgbélébú o lóhun tó yàn. Ẹlẹ́rù gbẹ́rù lẹ́rù o,
Praise the Lord. Hallelujah. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
àgbélébú ẹni.
Hallelujah.
Dájú wa, ṣe rí ìgbà tí Brother Felix tán wá ṣàlàyé ọ̀rọ̀ tẹ́ ti torí ẹ̀ wáyé. Mo wá wọnú àwẹ̀ pẹ̀lú àdúrà fún ìjọ mẹ́ta. Ẹ̀mí mímọ́ wá ń jẹ́ kó yé mi wípé brọ́dà wa tó jókòó yìí, àwọn náà ti fi ọwọ́ ara wọn ta oore wọn.
Ẹ pẹ̀lẹ́ bàdà Felix.
Ee, Ládékẹ́, báwo ni ṣé wàá pa?
Ẹ pẹ̀lẹ́.
Ọtí wọ́n ṣe wá ṣe gàgàrà gàgàrà báyìí. Ẹ́ o máa ń mú òróró.
Ẹ
Òróró, òróró.
òróǹro.
O máa mu òróró, òróró.
Òróǹro odò ẹran lẹ máa ti ní yẹn rà. Tí bá ti dódó ẹran, èèyàn ṣáà lè kọ́ sọ ẹ sọ fún wọn ní màálù kọ́ tọ̀ òróǹro fún yín.
Kí là ń sọ, kí ló ń wí? Òróró, wine tó wà solid. Ẹ́ kó máa mú inú ẹ kó lè wálẹ̀ dáadáa.
Wàhálà yín pọ̀. Ẹ mà èmi náà máa ṣe fàájì.
Ọ̀dà mo ti gbọ́, máa ṣe é lóore tó ti yẹ bẹ́ẹ̀ tí ó bá ti di ní nǹkan bí aago 6 sí 7 tó ti yẹ. Ṣé o mọ Ládì Hotel tó wà ní junction kẹta síbí?
Ẹ Ládìpọ̀.
Ládì Hotel.
Mi mọ̀ kọ́ tó ń ta bẹ́ẹ̀. Mi mọ̀ kọ́ tó ń ta bẹ́ẹ̀, mi dẹ̀ mọ̀ kọ́ tó ń ṣe ń bẹ̀. Ládìpọ̀, mi dé bẹ́ẹ̀ rí.
Mi bẹ́ẹ̀ sọ̀rọ̀ Ládìpọ̀ hotel tó ti ń.
Níbẹ̀ yẹn.
Ó ti mọ̀ Ládì Hotel tó wà ní junction kẹta yẹn. Ẹ̀hẹ̀, tó bá ti di nǹkan bíi 7 o'clock, aago 7, aago 7, ẹ̀hẹ̀, kó wá bá mi bẹ̀. Ẹ níbi tó ti máa.
Òhó, ẹ fẹ́ ṣe fàájì fún mi.
Ó já sí bàjẹ́.
Ẹ̀rọ Felix.
Máa fún ẹ nìkan tó ń fẹ́. Irú òróró yẹn ó yẹ kó máa mú. Gbogbo inú ẹ ó máa wálẹ̀ báyìí. Ṣé ti gbọ́?
Òróró kí máa mú dáadáa. Kò sí wàhálà. Ẹ kí ni kí n oúnjẹ, irú oúnjẹ wo lẹ fẹ́?
Ẹ jọ̀ọ́, ṣé
Báwo ni láì?
Mo ń bọ̀
ìbàlẹ̀ mi fẹ́ sùn sí?
Láì.
ẹjọ́ àǹtí mo ń bọ̀ ẹjọ́.
Láì. Àti ẹ̀ ń sọ̀rọ̀ látàárọ̀, ó tiẹ̀ dá sí nǹkan tá à ń sọ, òun fi mí tẹ fóònù. Ta ló ń bá sọ̀rọ̀ lórí fóònù?
Kí ló fẹ́ máa yẹn?
Kí ni nǹkan fún wa kó ká àbí báwo ò ní jẹun?
Oúnjẹ níbo?
Kí ni mo gbé wá ṣe ń bí?
Wọ́n ló máa tà níbí èmi oúnjẹ.
O ò lè jẹun bí.
Má ti máa jẹun níbi kan, ṣe ẹni tó máa tó oúnjẹ fún mi kò ní jọ oúnjẹ tí wọ́n fẹ́ jẹ ni.
Ibi máa yà orí.
Kí ló ń jẹ bẹ́ẹ̀?
Ibi tó wà pa ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ah, Felix, o máa ń disappoint.
Ẹjọ́ ní kí fáwọn làmàlà nípa àmàlà làwọn máa jẹ.
A ní lè jẹun mọ́. Ẹ a fẹ́ máa lọ.
Ẹ fẹ́ máa lọ.
A fẹ́ máa lọ.
Ẹ ó dà, kó sí wàhálà.
Táìmù yẹn ó ti yẹ.
Ó dà.
Ẹ ti gbọ́. A máa retí ẹ.
Ọ̀dà Felix.
Adékẹ́ Adékẹ́.
Ẹ kẹlẹ. Ẹ kẹlẹ Felix o.
Orí ẹ wà bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ fẹ́mi sìn.
Ẹ wo àǹtí, ẹ má bínú, ẹjọ́ tó. Kí ni kò tẹ́ fẹ́ ra?
Ẹ bẹ̀rẹ̀ yín. Ẹ jọ̀ọ́, rice ₦100, ẹran ₦100. Ẹ jọ̀ọ́ dáhùn. Ebi ń pa mí.
Ó ní ọlọ́dẹ náírà méjì.
Mẹ́rin ni. Ẹ lọ ta owó àbẹ̀wò alẹ́ dúró bí lóṣù báyìí. Àbẹ̀wò ni oṣù gan.
Kí ta láìsí ọlọ́dẹ náírà méjì.
Rárá o, rice ₦100, ẹran ₦100.
Ẹ ẹ wo bí wo ẹ láì fún mi. Ẹ ṣàtà ló gbọ́.
Ẹ máa tẹ́ǹsìn.
Ráì ráì.
Ẹ má dà mí lóhùn.
Ẹ tà ẹ ti kẹ́ fi pọ̀ mọ́ àbí.
Ẹ gbé wá.
Ẹ tà ẹ ti kẹ́ fi pọ̀ mọ́ àbí ẹran sí. Kíákíá, ebi ń pa. Ebi tó ń pa mí lẹ́nu dé ìgbà lójú ọ̀run. Ẹ pọ̀nmọ́ fi pọ̀nmọ́ àti ẹran sí. Kọ́bẹ̀ dáadáa. Ó fẹ́ràn sí mi.
Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Ọ̀rá kí. Ìgbésẹ̀ àìsàn àbá à lọ́dọ̀.
Wèrè ni yín ni. Ṣé ẹ ṣí èrè? Ṣé wèrè ń tẹ̀lé yín bò kátẹ́ ń bọ̀ ni?
Kí ló dé?
Ẹ yẹ kó rí yín pé o.
Ṣé èmi kọ́ mo sọ pé ìgbà tí mo jòkó síbà yìí sọ pé ebi ń pa mí bọ̀ kán bá mi ta ráìsì?
Mo máa rójú oṣù o.
Ah, kí ló dé ibo tẹ́ ń bá kọ́sọ́mà jáde oúnjẹ ṣé bí má tà tì í kún?
Ẹ dákun, ẹgbẹ́ nu yín sọ̀hún jáde tẹ̀ dàbí kẹ́gì 50 litre. Èmi fẹ́ máa disgrace ẹ customer. Ta ló sọ pé mi ń pa ọ̀kẹ́ bóun tó ń jẹ wá?
Ṣé bẹ́ẹ̀ gbọ́rọ̀ burúkú tó jáde lẹ́nu ẹ̀yẹ, ẹ̀rọ burúkú tó jáde lẹ́nu ẹ̀yẹ, ìwọ mú gbogbo kókó sẹ́nu, ó wá dàgbà sẹ́ pé ṣe ló fọ́ fèrè tẹ̀ lọ́ba sọ́jọ́ lẹ́yìn.
Ẹ pariwo lóṣù, kí ló dé?
Kí ni? Ẹ̀dùn náà, kí ló ń dùn yín tẹ́ tó yarí ní sí gbogbo kíní ẹ̀yin náà pákéjì ẹ mọ̀ ìlànà títí inú yín ọmọdún. Ṣé bí irú ibi táwọn sáìsì yín tí wọ́n ń jẹun rè, wọ́n ń gbé wọn lọ Mr Biggs àti Tantalizer, ẹ wá jòkó sẹ́gbẹ̀ẹ́ kíní tó
Ẹjọ́ lẹ fẹ́ rù.
fi kọ̀ńténà kan ọ̀ ń sakọ kíni ta ni ọ̀tẹ̀ tó lówó rẹ̀ rán sí ọ̀ tó lówó rẹ̀ rán sí jẹ́jẹ́ rẹ̀ rán fún ọ kí lọ fọ́ lẹ́nu kí lọ lówó rẹ̀ rán kí lọ fọ́ lẹ́nu jẹ́jẹ́.
Òun rèé, òun rèé, ẹjẹ́ tó ríbi ṣe dé. Olówó olórí burúkú, ìwọ náà dà.
Ta ni tó kó kíní báàgì kíní sẹ́ni báàgì tó kó sọ́run tó fi ṣe pákéjì kíni òun náà rí gbogbo ẹ̀ ní yọjú ò lọ́mọ tí mo yìí ló ti dẹnu kọlẹ̀ yìí.
Dánú òṣì sọ̀hún kọ̀ọ̀kan sì dànù. Kó sì lọ. Òun rèé fílẹ̀, òun rèé.
Kí ni ọmọ tí ń sọ bígbà tí omi ń sọ lórí iná, bí ẹ bá dalẹ̀ báyìí yóò dànù ni bígbà tómi dà kó nù ọ̀rá.
Òun rèé. Olórí burúkú, o ti ń tọ́ sínú oúnjẹ fún mi. O ti ń tọ́ sí i.
Kí ni?
Yóò lọ́jọ́ kọ́kọ́ sì dànù jẹ́ ń jẹun.
Oní àtànà yẹn wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Oní àtànà o wọ́n jọ ń ṣiṣẹ́.
Báwo ṣé òun gbádùn ara ẹ̀?
Àgbélébú ẹ̀dá
Abroad Peters, gbádùn.
ló yá gbé ní.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àtijọ́ oríṣiríṣi, sẹ̀gbẹ̀ oríṣiríṣi, ẹ̀ gbégbó rárá.
Ìkàtà ni àtàgbé, ìkàmùdù ta ni àtàyè. Ìkàtà ni àtàgbé.
Gbádùn rẹ̀ wẹ̀.
Irú àwọn ayé tí mo fẹ́ kó máa jẹ lélẹ̀ kì í ṣe àwọn ayé ẹ̀gbẹ́ gọ́tà tó ń jẹ káàkiri yẹn.
Ọmọ small stout ọkọ̀ wá ẹni ò fẹ́ mi. Báyìí mo lè rí big, big, big stout.
Big stout. Ẹ jẹ́ kí ní kan jẹ́ ń pàṣẹ wọlé kan fún ọ ni.
Yorùbá. Barman!
Bámà! Bámà! Kí ló ń ṣe? Tó bá pè kẹ́ máa dáhùn lọ́wọ́ kan ẹ kéjì sápò ni.
Mo máa kọrin ní oní bó ṣe ń pè mí mo jẹun.
Béèrè nǹkan tó bá fẹ́ kán fún ẹ.
Mi ò fẹ́ tap mọ́ tí mo sọ tí mo.
Wọ́n ti bí
Ẹni nǹkan tí mo lè jẹ sẹ́nu tó láta gẹ́gẹ́ bí aláǹgbá.
nǹkan aláta.
You know, aláǹgbá like lizard, lizard, lizard tó ní ata. Aláǹgbá tó yẹ pé ó lára ni tó máa yẹ pé níbi ikùn ẹ̀ tó bá wà lára ẹ̀yìn wà ń bẹ̀rẹ̀ ni mo fẹ́.
Àwọn sáláǹgbà náà, àwọn nǹkan tá ní barbecue, pọ̀nmọ́ aláta, ẹran aláta, àtàsùn, àwọn nǹkan tá ní nìyẹn. So ìtẹ́ ń béèrè mú mi pa ní ìbàyìí.
Ẹ useless, ẹ useless, idiot ní gbogbo yín àti management orí yín ò pé. Ẹ ní nǹkan tó ní láárí rárá náà tẹ́ bá aláǹgbá. Ẹ láláǹgbá ẹ nìkan bí kẹ̀kọ́ ní aláǹgbá bí àwọn nǹkan bí aláǹgbá, aláǹgbá.
Aláǹgbá.
Olórí pupa, olórí pupa tó yẹ pé ó ti gbó dáadáa. So ó máa ń dùn, máa ń dùn fọ́nù ẹ anything.
Aláǹgbá ni wọ́n fẹ́ jẹ.
Bẹ́ẹ̀ni.
Tó máa láta rẹ́súrẹ́sú.
Bàbá oúnjẹ.
Tó máa láta rẹ́súrẹ́sú. Táwa máa ta sí ẹlẹ́sẹ̀.
Ẹ ìwọ mọ̀ nípa ẹ̀. Ó dùn fọ́.
Ká ṣẹjọ́ máa jẹ́ aláǹgbá.
Ó dùn fọ́. Kí ló ṣe ẹ́ tó ṣubú?
Rádé rádé. Rádé rádé. Ó ga o. Gbogbo ìjà ló gbé wá o.
Ẹ ọjà.
Ta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọjà? Mo ní gbogbo ìjà ló gbé wá.
Láíláí mi ò wájà.
Bó tiẹ̀ wọ́n kó báyàn jà. Láyé ọmọ tá à ń sọ yẹn lélẹ̀.
Ẹ
Rádékẹ́ Rádékẹ́.
Rádíkẹ́, Rádíkẹ́ wò.
Ẹkùn ọmọ ìyá alámàlà.
Rádíkẹ́, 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 àgbárídì rẹ̀ wò.
Rádékẹ́ nìyẹn. Kúrú ẹ̀gbà.
Tó kóró, kóró, kóró tó ní shape tó wà pa ẹ̀.
Orí ẹ̀ pé tíwájú ẹ̀ wà ń bẹ̀ tẹ́yìn ẹ̀ ga síbẹ̀.
Everywhere wà dọ̀dọ̀.
Bọ́ṣẹ́ wo, bọ́ṣẹ́ wo ọ̀sán.
Àbí tó bá gbọ́ tún gbọ́ sí. Rádíkẹ́ ni. Ah, Rádíkẹ́ wọ́n tó lè.
Adékẹ́ Rádékẹ́.
Rádíkẹ́ tó le. Tó le.
Adékẹ́ Rádékẹ́. Ògbórí ẹ ló wà ń bẹ̀.
Rádíkẹ́. Rádíkẹ́ kúrú.
Rádékẹ́ Rádékẹ́.
Kúrú tó dùn. Tó dùn.
Dá padà. Wàá pa yín.
Rádíkẹ́. Rádíkẹ́ mi.
Ẹjí tì mí, ẹjí tì mí.
Ọ̀yà ọ̀wọ́ náà mú fún.
Rádíkẹ́ mi yẹ ẹsẹ̀ ní.
Ẹjí tì mí, ẹjí tì mí.
Dá padà fún.
Rádíkẹ́.
Ẹjí tì mí.
Rádíkẹ́. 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 Rádíkẹ́ ló dùn mí o.
Ẹjí tì mí.
Orí mi, orí mi.
Ládékẹ́ lórí lórí. Sáré arábìnrin, kí ló dé, kí ló ṣe?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe bí? Kí ló ṣe bí?
Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀ báwo? Kí ló ṣe bí?
Kí ló dé?
Ah! Kí ló jọ ṣe?
Yín mi àti ìlàjọ débi lálẹ́ àná. Àjọ súnmọ́ ojú tẹ́yìn sọ fún mi pé ẹ gbádùn ẹ̀. Ipé àwọn èèyàn tí ẹ lè mọ̀ pé ọmọdé ẹlẹ́bà ni mi.
Èmi àti ẹ. Èmi àti ẹ.
Ẹ ó yà ẹ bá tó fẹ́ ṣàtúnṣe.
Kí ni? Ẹ gbé má fẹ́ ara kọ mi o, má fẹ́ ara kọ mi, má fẹ́ ara kọ mi. Mo gbé.
Kí ló dé kí sùn lè yín?
Kí ló sọ?
Kí sùn lè yín?
Màá gbá ẹ blow, wàá jò.
Lórí àgbẹ̀ni. Ìka ta ni àtàgbé, ìka mọ̀dọ̀ ta ni àtàyè, ìka ta ni àtàgbé, ìka mọ̀dọ̀ ta ni àtàyè, àgbélébùú
Ẹ ǹlẹ́ ìyá mi, ṣé dáadáa ni?
ohun tó yan ẹlẹ́rù
Ibẹ̀ ni.
Ẹ jọ̀ọ́ máa Rádékẹ́ ni màá la máa béèrè.
Rádékẹ́mi. Rádékẹ́mi ò sí ń bí mọ́. Rádékẹ́ ò sí ń bí. Abẹ́rí ń bí kò sí ń bí mọ́.
Mo láà wá sí báyìí.
Ẹ madam, báwo la lè ṣe gẹ́ẹ̀tì ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jọ̀ọ́.
Kí lẹ tún wá lọ́dọ̀ ẹ̀? Ṣé ibi tẹ bá dé kò tó ni? Àbọ̀jọ́ kìíní àná tí tó ń nà ká sọmọkùnrin pé àwọn lọ́fọ̀ òun lóyún tí wọ́n láwọn kọ́lá tó ń deny tó ń fò sókè tó ń kúrú mọ́lẹ̀ pé àwọn kọ́ láwọn lóyún inú ẹ̀, kí lẹ wá ń wá kiri fún?
Ó ti hàn pé ẹ̀ṣẹ̀, ó ti hàn pé ẹ̀ṣẹ̀. Dákun torí Ọlọ́run ìyá mi, torí Ọlọ́run wọlá Ọlọ́run mọ́ ńlá, dákun.
Ẹ fílẹ̀ òun nìkan ó tó yín ó tọ́mọ ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run ẹ wá lẹ̀ ń wà kiri ẹ máa wà.
Wòmí, wọ́n ti wá bẹ̀rù Ọlọ́run báyìí. Dákun torí Ọlọ́run. Ọlọ́run pàápàá ti béèrè lọ́wọ́ wọn. Ikùn mọ́ ọ̀tún wọn ó ti bọ́ sí tòsí. Jọ wọlá àgbàlagbà mọ́ ńlá. Gbogbo ń tá a bá wà yìí, ó dá mi lójú pé yóò padà yí ọ ń gbẹ̀yìn.
Ah dádì, mo tijú yín gan ni. Tí ó bá ń ṣe títẹ̀ yín ni mi tẹ̀ ní àtẹ́ǹdì sí wọn rárá. Ṣé báyẹn ṣe ilé ayé nìyẹn? Ẹlẹ́dẹ̀ẹ́dẹ̀ máa bí yín, ẹlẹ́dẹ̀ẹ́ máa béèrè lọ́wọ́ yín fún gbogbo nǹkan tẹ́ ṣe fún ẹ rí bẹ́ẹ̀ lẹ́yẹ ṣe bẹ́ẹ̀ fún. Dádì ẹ máa bọ̀ ẹ wá jókòó. Wọ́n wá dé fìlà bíi tó ní sáńkọ́ láwọn béèrè Rádékẹ́. Ẹ jókòó dádì.
Àgbélébú ẹni.
Ẹ jọ ẹ dúró, mò ń bọ̀.
Àgbélébú.
Ẹ rà sà.
Ẹ pẹ̀lẹ́.
Ìbá sì torí pé nítorí kí tiẹ̀ lè dáa kí n wá rọ́ lẹ́sẹ̀ báyìí.
Pẹ̀lẹ́ rọra.
Ah, Ọlọ́run ṣàánú mi o. Àgbà yìí wá dépò, ìwọ náà ń fọwọ́ sẹ́yìn, bẹ́mi náà ti fọwọ́ sẹ́yìn. Àyà gbọ́n, Ògúngbè náà gbọ́n, òun náà ń tiro. Àdúpẹ́ fọlọ́run. Níbo là ń lọ báyìí?
Mo ń jáde lọ ni, mo fẹ́ sáré dé joint.
Ọ̀dà, mo gbọ́.
Okay sir.
Tètè lọ, mọ̀ pẹ́.
Okay sir.
Wà ní, wà ní, wà ní.
Sir?
Kí ni ń bẹ lọ́rẹ̀ ń?
Daddy, kí ni mo gbélé? Ṣé wọn pé tẹ̀yẹ́ embarrass mi? Kí ni mo gbélé náà? Ẹ jù mí lẹ́jọ́, jù mí lẹ́jàre.
Àbámọ̀yẹ́ náà mẹ́wàá gbà mí. Ṣọ́ ọ̀nà mi kọ́?
Ẹ jù mí lẹ́jù, máa tí ì ṣubú, ẹ jù mí lẹ́jọ́. Ẹ bá máa tí ì ṣubú o, máa tí ì ṣubú o.
Ọmọ yẹn mọ̀ lùwẹ̀, ọmọ yẹn mọ̀. Ẹ gbà mí, ẹ̀yin èèyàn, ẹ gbà mí. Fóònù tó wá fi yáwó lọ́ọ̀ mi. Torí Ọlọ́run, èmi ìbá ti gba fóònù ilẹ̀ ara fún mi sírú yín. Àmọ́ òun náà ò dáa. Èmi sì mọ̀ pé inú ilé tèmi gan ń gbé, ẹ̀yin tí mo kójọ ẹ̀yin náà ò dáa, fámìlì mi ò dáa rárá, kò sunwọ̀n.
Ẹ̀kọ́ alákọ̀ mi kẹlu yẹn. Èmo jẹun gbèsè fẹ́ lọ fi san gbèsè dá. Ẹ fún mi fóònù jọ.
Ẹ ìbá tájú, àbí bá tájú òsínlẹ̀ ọmọ ìyá mọ̀nà mi, ọmọ ìyá mọ̀nà mi, ẹ wá gbà mí.
Máa ṣe wèrè fún yín o.
N ètí ìkú mo sì ń rùn. Ṣé ọmọ ni wọ́n yé àbáràn?
Ṣọ́rọ̀ nìyẹn. Ẹ fẹ́ mi fóònù jọ.
Ọmọlábí yé àbáràn, àbí pàpà ńlági?
Ẹ ń fi sápò àbí? Lójú yín ẹ fi pẹ́ smart àbí? Ẹ fi pẹ́ smart, ẹ má wọrí.
Wò mí, tó o bá fi lè dánrú rẹ̀ wò sí mi. Pọ́ọ̀nà mi báyìí, babaláwo tí ó wẹ̀ fún ọ, wọn ò tí ì rí, wọ́n jẹ́ ìyá ńlá já èpè fún ọ, orí rẹ̀ ó pè é.
Ẹ má tura lẹ̀ o, torí bẹ́ẹ̀ ṣe wà ẹ́, bẹ́ẹ̀ ṣe wà ẹ́, wàláì máa tà yín lódìdí ni.
Ọ̀dà ọ̀dà, èmi náà wà spark bó ti wí, ìwọ ọ̀ràn tán tán.
Daddy, ẹ kúlẹ̀.
Èwo tó yìí? Wá ní. Ń bolo tí ń bọ̀?
Ẹ mo kàn lọ bá àwọn ọ̀rẹ́ mi, a kàn lọ ṣeré, a lọ ṣeré ìrọ̀lẹ́, a lọ ṣàwọn ayé kan náà ni.
Lọ ṣáàtì, ọ lọ ṣeré. Ṣé bẹ́rẹ̀ náà lọ ṣe ń gbà kan tó fi di pé o gbóyún wálé?
Ah, daddy, kò ń ṣerú eré yẹn.
O tún lọ ṣe eré mi, ṣé wọ́n mọ bá tọ́ọ̀pù rẹ̀ ni?
Ẹ dé pẹ̀lú àwọn ọ̀rọ̀ yín nìyẹn. Ah, èwo ni wọ́n lọ tọ̀pẹ̀?
Wọ́n mọ̀ burúkú bí ikú eégún ọmọ tí ò ní bàbá. Ká tún gbọ́ párọ̀ ọ̀run kú. Kí ni mo wá kàn yí ìwọ lọ́hùn? Wò mí o, tẹ́ ẹ̀ bá jẹ́ ń sinmi, tẹ́ ẹ̀ jẹ́ ń fẹ̀dọ̀ lórí òróòró, wò mí, gbàdúgbàdú ó gbowó àgbàdo lọ́wọ́ yín o, èmi náà ò ní jẹ́ gbádùn ládùúgbò.
Ẹ wo daddy, ẹ bẹ̀rẹ̀ nìyẹn o, tá a bá wà ń tẹkàn máa ṣe bó ṣe wù yín, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀ o.
Ẹ bá wọ ọmọ mi o, ó ní gbẹnu sọ̀hún. Kí n tá mo ṣẹ̀, Elédùmarè tá mo ṣẹ̀, àbẹ́ ẹ̀wà ọmọ gibi tí ń gbájú odó. Ẹ wọ ọmọ sàn bí ti ń fi ojú ìyá rẹ̀ bàdìgbọ̀n. Igi dáṣokò tàtàtà sí di àdá àdádóge tó òun ò sanra igi ló tún pa. Sọmọ lélẹ́yìí àbáràn. Ọmọ ṣe o, n bá ti mọ̀ kí kúkú mọ̀ bímọ rárá rárá, kí n mọ̀ gbàdúrà sí Elédùmarè kí n bígi, ìbá sọ̀júrú ẹ̀yin wọ̀nyí lọ. Ọmọ nì.
Kí ló ṣe? Kí ni?
Ẹ kí sọ̀rọ̀ oúnjẹ, mo fẹ́ rí yín, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ọ̀rọ̀ oúnjẹ báwo? Ṣé tẹ́bí bá pa ṣe wàá lọ sí kitchen? Kí ni ìtumọ̀ tó ń fọ́ gbéra òun ra yún ra báyìí?
Ẹ wò, ṣé kí látàrọ̀ báyìí láti ìsàlẹ̀ báyìí, ó wá mú mi, ó mú mi wá báyìí, ó wá mú mi wá báyìí, ó wá mú mi wá sówó òkè báyìí, ó mú mi wá sówó òkè báyìí, pẹ́rẹ́ mi wá ń ṣe yìí yìí.
Ara ń ṣe yìí báwo? O ní malaria àbí fever? O ní malaria àbí fever?
Ẹ fẹ́ lọ gbowó.
Owó kí ni?
Ẹ tẹ̀ mọ́ nǹkan tẹ́mi tí ẹ fẹ́ sọ fún yín. Mo fẹ́ sọ fún yín pé kémi àti ìwé la ṣe lé. Bólú, ìtàn tí mo sọ fún ẹ lélẹ̀ ẹ, òun ní fẹ́ aṣọ ètò kù fún ẹ nígbà ṣé ó ti yẹ ẹ nìsín? Ṣé wàá rí ìjàpá? Omi yẹn ti gbóná gan, tí ó hó gidi gan. Wọ́n á sọ fáwọn èèyàn pé òun lè mú ní gbogbo lọ́bẹ̀. Àwọn èèyàn sọ pé irọ́ ni, kò lè mú. Ó wá lọ síbi kíni, ó gbómi yẹn lọ síbẹ̀, ó gbé lọ síbi kejì. Ṣó ń gbọ́rọ̀ mi? Ó ti ń gbọ́. Ó wá gbé lọ síbi kejì náà. Ṣé ó ní gbogbo ìgbà tó fi ń gbé káàkiri, omi yẹn ti ń fọ́gbọ́n, ó ti ń tutù, ó ti ń tutù. Nígbà tó máa gbé débi kẹta báyìí, ó kàn mú ni.
Hello.
Nígbà tó wá mú tán, àwọn èèyàn sọ pé àwọn èèyàn rò pé bóyá ó mú omi yẹn gbogbo náà, omi yẹn dẹ̀ ti tutù. Wọ́n wá ń pè ní ìjàpá tí òkò ọkọ̀ yọ níbo ọlọ́gbọ́n ìwẹ̀. Ẹ̀yin tó láyé ṣẹ́ ń gbọ́, ẹ̀yin tó láyé ṣẹ́ ń gbọ́, ṣẹ́ ń gbọ́, ẹ̀yin tàbí fọgbọ́lọgbọ́ gbọ́. Ẹni bá darí sọ mi, apá ló máa pa. Ọmọ kékeré ló bá darí sọ mi, apá apá. Bọ́jà àgbàlagbà ló bá darí sọ mi, apá apá. Ẹnikẹ́ni tó wọ́n
Kí lélẹ̀? Kí lélẹ̀?
Ẹ̀yin náà nífẹ̀ẹ́ sí.
Kí ni?
Ta ni yẹn? Ta ni yẹn?
Felix, àyà, ẹ káàsán o, ọjọ́ mẹ́ta.
Ẹ ká sọ.
Báwo ni, ṣé mo bá bàbá yìí lé?
Ẹ
Ọkọ ẹ, ṣé mo bá ń lé?
abọ́.
Ọkọ ẹ, ṣé mo bá ń lé?
Ẹ wọ́n sílẹ̀.
Ó ti jáde.
Ẹ
Tí tó bá dé, kò jíṣẹ́ mi fún, kò ní mo débí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ kó? Kí ló dé? Láyé ìlú ẹ ni.
Wọ́n dàbí pé bóyá mo rojọ́ wọn fún yín, wọ́n máa sọ pé mo tún rojọ́ wọn fún yín. Ní mi mo ṣe mọ kí nǹkan tí màá sọ.
Èmi ò kì í ṣe káàkiri, ọ̀rẹ́ ẹ lèmi.
Ọ̀rẹ́ yìí ni wọ́n máa nà mí, wọ́n máa ṣe wọ́n ka ìsinmi lólè, wọ́n ń bá mi ṣeré, wọ́n máa kọ́ra mọ́ mi. Tí bá dúró síbẹ̀ wọ́n máa lé mi, tí bá dúró síbẹ̀ wọ́n máa lé mi, kò sí kò tí mo ṣe tó jọ̀wọ́ lójú.
Ìyẹn láyé náà. Mo níyẹn ọkọ ẹ náà ló ń kanra mọ́ ẹ, ló ń lù ẹ́.
Irọ́ wọn yẹ gbà, ṣe pé wọ́n yẹ gbà.
Mo ní láyé òun ló mà tírìtì ẹ bẹ́ẹ̀ yẹn àbí?
Maclean.
Ṣé láyé ló ń fìyà jẹ? Ó ń fìyà jẹ?
Wọ́n fẹ́ rí mímí látọ̀.
O ò gbádùn ẹ̀ rárá rárá.
Wọ́n fẹ́ rí mímí látọ̀ ni.
Ìwọ dẹ̀ fẹ́ gbádùn ẹ̀. O fẹ́ gbádùn láyé àbí? O fẹ́ gbádùn láyé, o fẹ́ gbádùn ọkọ ẹ.
Ẹ kí ni dùnú wọn ni gbogbo
O fẹ́ rí dùnú ẹ̀. Bó o ṣe sọ fẹ́mi yìí, èmi máa wá nǹkan ṣe sí i. Ṣọ́rọ̀ mi yé ẹ? Ṣé o mọ̀ pọ̀ ọ̀rẹ́ mi ni? Èmi á bá sọ̀rọ̀, á gbọ́. Má rojọ́ ẹ̀ káàkiri mọ́. Ṣó ti yé ẹ? Má sọ fún anybody mọ́.
Ẹ wo ẹ ṣe tẹ́lẹ̀ ìtẹ̀rọ mi létí yẹn ò dáa. Ṣé ní gbogbo wọn lálọ́dọ̀ àdúgbò máa lọ ṣàlàyé fún wọn.
Mi ì bá ẹ sọ̀rọ̀ landlord. Mo ní kó má rojọ́ ọkọ ẹ kiri mọ́. O tún ń sọ̀rọ̀ kó fẹ́ lọ sọ fáwọn landlord àdúgbò. Kí ni ìtumọ̀ yẹn? Kò ṣẹnu ẹ báyìí. Ẹ má sọ fún anybody mọ́, má sọ̀rọ̀ mọ́. Má rojọ́ láì kiri mọ́.
Kí má bẹ́ẹ̀ ni kọ̀kọ́ sọ ẹ. Kó sí wàhálà.
Èmi máa handle àárín yẹn. Ṣọ́rọ̀ mi yé ẹ, ó máa ṣe normal pẹ̀lú ẹ. Ṣé o ti gbọ́?
Ẹ fẹ́ jẹ́dẹ́.
Èdè báwo? Èdè, mo ṣe ọ̀rọ̀ èdè ni mò ń bá ẹ sọ ni. Ẹ mo fẹ́ jakàn ni. Ó yẹ kó lọ gbákàn fún mi nínú ilé ni kí n máa jẹ. À ń bá ẹ sọ̀rọ̀ pé ọkọ ẹ á ṣe déédéé pẹ̀lú ẹ, kó dẹ̀ kó fara ẹ balẹ̀, kó má rojọ́ kiri mọ́, òní mo fẹ́ jẹ́dé. Ẹ ṣé ọ̀rọ̀ èdè lélẹ́yìí ni?
Ẹ bá bá wọn wí. Ẹ ó ti yé mi.
Àmọ́ bá wí.
Ó ti yé mi.
Èwo lè yọ èdè papọ̀ mọ́ nǹkan tí mo sọ ni? Ó ti tó, má sunkún mọ́. Ọ̀rọ̀ ẹkún kọ́, ṣé ó ti yé ẹ?
Mo ṣe rí ilẹ̀ kó yẹ lọ gbọ́ mi sí.
Má jẹ́ kó gùn ẹ mọ́. Jẹ́ kó wálẹ̀, jẹ́ kó wálẹ̀, jẹ́ kó wálẹ̀, jẹ́ kó wálẹ̀. Ṣé ó ti yé ẹ? Jẹ́ kó balẹ̀ lára ẹ, jẹ́ kó balẹ̀. Ṣé ó ti yé? Má sunkún mọ́. O ò nídìí ẹkún o. Ṣé o ti gbọ́? Bí n bá ti lọ nísìnyí, kó wọnú ilé, kó wá omi tútù tó bá dà, kó bù, kó mú, kí ọkàn ẹ lè balẹ̀ dáadáa.
Ẹ fẹ́ mú mi.
Ìwọ kó bu omi tútù kó mú, kọ́kàn ẹ lè balẹ̀.
Kí lọ mú omi tútù? Ọ̀dà ẹ ṣe.
Omi tútù, ṣé o ti gbọ́?
Ẹ ṣe.
Má sunkún mọ́ o. Ṣé o ti yé?
Bí mo ti ṣe rí ilẹ̀ kó yẹ tó wá lé.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Ṣe.
Tó bá dé kó ní mo béèrè ẹ̀. Gbọ́, pẹ̀lẹ́.
Ìkàtà ni àtàgbé ní ìkàmùdù tani àtàyè. Ìkàtà ni àtàgbé ní ìkàmùdù tani àtàyè.
Irú eléyìí rí kó má dá kéèyàn fọkàn tí ó bá nífẹ̀ẹ́ yọ. Mi gbé nǹkan pé kó kí ní lójú ẹ̀.
Àgbélébú ẹni ló ń fi hàn látọ̀run ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o.
Kódà ẹ kódà kó ṣe nǹkan gidi ni. Bí yóò bá rò sí wa ni mo rú gbàtẹ́ pé ojoojúmọ́ ni mo ronú. Inú mi ò dùn.
Àgbélébú ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o. Àgbélébú ẹni. Àyànmọ́ dúró àgbélébú tẹ̀lé. Àyànmọ́ dúró àgbélébú tẹ̀lé mọ́. Ohun ó ṣe lánàá lágbélébú òní. Àná lágbélébú òní. Dandan. Oní àtàná yẹn wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Oní àtàná o wọ́n jọ ń ṣiṣẹ́. Àgbélébú ẹ̀dá kò yá gbé ni. Ìkàtà ni àtàgbé, ìkàmọ̀dò ta ni àtàyè.
Kò jù bẹ́ẹ̀ lọ daddy, bó ṣe máa rí nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ìkàtà ni àtàgbé, ìkàmọ̀dò ta ni àtàyè.
Ọ̀dà Ọlọ́run ó kọ́ wa mọ̀ sí i. Olówó òkúkú rọ́mọ́ra. Àwa náà sì ń gbàdúrà kájèrè ọmọ. Ẹgbà owó oúnjẹ yín nù ẹ̀yin méjèèjì.
Ah, Daddy, ₦500 kéré fáwọn méjèèjì.
Ó kéré fẹ́ méjèèjì.
Ẹ káàsán.
Káàbọ̀ jàre, ẹ pín bẹ́ẹ̀ mi bá ṣe direct yín. Ṣé ẹ gbọ́? Bẹ́ẹ̀ mi bá ṣe direct yín gan ni ẹ pín.
Okay.
Kákí 500 mẹ́rin bá ṣe direct.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ nǹkan tẹ̀ ní náà nìyẹn, kò ń ṣe nǹkan tó le. Èmi á mú 300, máa fún 200.
Ah ah, kò jọ bọ̀dá mi. Ẹ ṣe máa fẹ́ mi 200. Àjọ máa pín orí òjò orí ni o. 250 la máa pín.
No show wa okay. No sọ fún mi, ṣé o ṣú ọ̀pọ̀ wa alright? Èmi àti àmà pọ́n owó ikọ́ irú àrífín ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ ṣé irú àrífín òṣì wo nìyẹn?
Pa ẹnu ẹ mọ́, ẹni tá a fún lọ́mọ tí ò ṣàná, bọ́ bá jẹ́ panla kò ní ta yín. Ìwọ yìí, ṣé ebi àbúrò rẹ ni ó sì mọ̀, ó sì mọ̀ pábára méjì ni ó mọ irú ipò tó wà.
Báyà ọyọ kan ní òbí, bóyá méjì ní bẹ́nu rẹ̀ nísìn. Ó ní ká ẹ pín ní 250. Ṣé eléyìí ò burú jù ni? Kò sọ pé kí tòun ó ju tiẹ̀ lọ. Ojúmọ̀ ta mi fún ọ o. Kẹ̀yà pín 250.
Bí èmi mo rán fún ọ ní.
250 ni, kò sí nǹkan kan tẹ́ lè ṣe nípa ẹ̀, 250 ni màá gbà.
Yóò fún ọ torí bí àtà légbélégbé. Bàbá ìbò.
Ọ̀rẹ́, ògèdè bàjẹ́, mo sùn pọ̀ pọ̀, ojúgbẹ̀mí ti fún ẹ o.
Ó wá bú mi nínú ilé mi.
Ó fún àwọn ọmọ ẹ méjèèjì, ó fún ọ ọwọ́ ₦500, ó bẹ̀rẹ̀ sí ń jà, èmi máa gba 300, èmi máa gba 250.
Kí ló ṣe ọ́? Ó ṣe jóye kò fi lọ̀ mí ń dá sí abojúgun lẹ́bẹ̀ẹ́ tí kí n tiẹ̀, kí ló kàn ọ́?
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé mo pé mo yọ ọ̀wọ́ ẹnu oyún? Ta ló fún oyún? Nítorí pé kí ni àwọn Yorùbá sọ pé ẹni tó lóyún tó ní ẹni tó fún oyún, ọmọ ẹ̀ lọ máa bí.
Ọ̀dà ṣàlàyé fún mi, ta ni bàbá Jésù?
Ṣé ọmọ ẹ jẹ́ ẹbí Jésù?
Ẹ ó yẹ kí ìwọ náà mọ̀ pé èmi náà bírèkì rẹ́kọ̀dù nìyẹn.
Ó bírèkì rékọ̀dù nìyẹn wípé ó gbé ọmọ àlè, ó gbé wálé ẹ, ó bẹ̀rẹ̀ sí ní tọ́. Yorùbá people ẹ̀ nójú tì o. Ó nójú tì, tó bá nójú tì wọ́n mọ̀ pé àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé ó máa dùn yán nú. Eléyìí kò dùn ẹnu bí ìgbà tó bójú ẹ jẹ́ ni.
Tó ẹni tí ó bá nírú ẹni ò lè mọyì ẹni, òun lọ̀rọ̀ tiẹ̀. Ntọ́ ọba wa ni ọ̀ràn ọmọdé ò dìjà o. Tó o bá ti wálé mi, ntọ́ ọba bá wá ni kò ṣe.
Ká má bò pò lọ́rọ̀.
Àti pé ta lẹni tó ń kọ́ ẹ lówe pàápàá tó ń pa?
Ó mọ̀ pé Yorùbá fẹ́ mọ́ ó sọ.
Yóò bá fẹnu.
Mọ́ sọ Yorùbá àkúlẹ̀, ìfẹ́ mọ́ ó sọ.
Ọmọ ṣe o, irin kúlù àìlọ́bẹ.
Kò tó ṣe lè rẹ o, owó àjọ ni mo fẹ́ wá gbẹ̀nà wá ẹ.
Níbo ló ti kọ ẹjọ́ tó fi wá béèrè owó ẹjọ́ lọ́dọ̀ tèmi?
Mo sọ pé owó àjọ.
Owó àjọ. Ó sì lówó ẹjọ́, irú èèyàn kàlàkàlà irú ọmọ ṣe o.
Ó dàbí pé òun fẹ́ gbọ́ Yorùbá tó mi. Òun fẹ́ gbọ́ Yorùbá, tó bá fẹ́ gbọ́ Yorùbá, mo sọ̀rọ̀ pé owó àjọ, ó sì owó ẹjọ́. Ṣé mo pè Johnson?
Ọ̀dà ṣé o rí ti owó àjọ? Ṣàkátà pàrà làgbàlagbà ṣe tọ́. Bó sì rí gan-an ni mo fẹ́ sọ fún ọ yìí o. Ọ̀sẹ̀ 2 ló tó rí owó ìgbà. Ó sì dá mi lójú pé lágbára Ọlọ́run kò ní kọjá ọ̀sẹ̀ 2.
Sọ́rí wàhálà ń sìn yìí o. Àwọn Yorùbá ló sọ̀rọ̀, ó sọ pé ojú ló máa ń fojú ṣàánú. Tó sì pé ojú tó fojú ṣàánú mọ́ ṣòro fún ẹ. Èmi mọ́ torí mi lọ́sẹ̀ gbẹ́ ẹ pé kọ́ wẹ̀nú àjọ. Ó ti gbọ́wọ́ tiẹ̀ sìn. Tàbá ní káwọ́ ọ̀sẹ̀ 4 ló ti gba owó yìí. Kọ́ fọwọ́ lọ́wọ́lọ́wọ́ tiẹ̀ sọ, ó sọ pé ó ní problem. Mo dì mọ̀ pé inú owó àjọ ló ti fún àwọn ọmọ ẹ ₦500 tó bẹ̀rẹ̀ sí ní ìjàlẹ̀ lórí.
Èwo ń tiẹ̀? Ṣé bí bó bá ṣe wù mí mo ṣe lè náwó àjọ tí mo bá gbà? Ara tí mo máa sọ rèé o. Wọ́n ti sọ pé ìwọ tó o bá ṣoore fún yàn, ọmọ ṣèrègùn, òun ló ti bẹ̀rẹ̀ yìí o.
Má gbọ́wọ́, má gbọ́ yìí mi gọ, má gbọ́wọ́ kí n tó kó n bí ọ.
Wò mí, kò sí nǹkan tí mo lè ṣe o. Kò sí àní kó mú wá, ìka èèyàn ló lè pe ní láwọn. Òótọ́ ọ̀rọ̀ ni mo ti sọ fún ọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sọ̀rẹ́ yìí o. O ò lè rí o, ó dọ̀sẹ̀ 2.
Èmi wọ́ má gbọ́wọ́ mi náwó ẹ, má gbọ́wọ́ ẹjọ́ yọ.
Wàá gba.
Má gbọ́wọ́ ẹjọ́ náwó ẹ o.
Ọmọ ṣe o.
Iṣẹ́ ọ̀rẹ́ lè rọ̀ lò. Kí ló dé? Kí ló dé?
Ṣe lè tẹ̀lé ọmọ mi lójú?
Tí mo dáná mọ́ ẹ lójú ní yàrá ẹ̀. Tí yàrá tó fún ẹ tó fi ẹ sí lélẹ̀.
Wọ́n bá yìí jà.
Kí ló wí?
Àwọn ta ló ń jà?
Kí ló ó ṣe pé ọ̀rọ̀ ayé tí wọ́n bá sọ ọ̀run ló máa ti ṣe o ṣọ́ọ̀pù èèyàn nìyẹn ṣá, ṣọ́ọ̀pù èèyàn nìyẹn.
Ẹ bá fẹ́ sọ ìbọn bọ́ lórí bẹ́ẹ̀ ni kẹ̀jẹ́ kájọ sùn.
Bẹ́ẹ̀dì wèrè gbòdò bọ́ sí bẹ́ẹ̀dì wà time. Kí ni? Dídé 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 kúrò dídé kúrò nígbà yìí tó wọn jáde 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 kúrò ní yàrá mi.
Ẹ wọ ẹ wọ ẹ wọ kó tó wọ.
Ẹ kí ló dé? Kí ló ṣe? Kí ló ṣe? Jáde ojú ojú rẹ jáde kó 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 ṣì lọ kó tó dàbí hippopotamus. Ẹ gbà mí.
Hello, uncle. Hello. Èmi ni mo sọ̀rọ̀. Ẹ wò, ṣé ẹ fẹ́ gbọ́? Ṣe rí ọ̀rọ̀ arábìnrin tí ẹ fẹ́ kí n gbé sílé, ó ti sú mi. Ó ti sú mi. Ah ah. Ṣé ló máa ṣe bí ẹranko every time? Kò sí wọn tí ò kí ń dá lára ń lé. Ẹ nà ọ́. Bí pé kí ọkàn dédé jí láàárọ̀, á kàn máa ṣe bí ẹ tí nǹkan jẹnu lórí ẹ̀. Kí ọ lọ sínú toilet tí ọ máa ibi tí ọ máa ń jókòó sínú toilet yẹn, á dẹ̀ gun orí ẹ̀, ó ń wẹ̀, ó lóun wẹ̀ nínú toilet, á sá aṣọ sínú sitting room, lórí TV everywhere. Kò sára tí ò kì í dá gbogbo lébi ló kàn ṣiṣẹ́ yamayama. Ẹ wò, ó ti sú èmi, mo ti sú èmi. Ìdí tá a dẹ̀ fi gbà pé kó wá máa jókòó sílé, kó wá ń bí kò ní mí nìkan kan, torí gbogbo ẹ̀ ò dá mọ́ rárá, ó tún bàjẹ́ sí i. Kí ni ẹ? Ẹ ó ti yé mi, ó ti níbi tẹ́yìn àti Felix dì sí. Ìyá mi lọ sọ́dọ̀ pásítọ̀ kan sọ kí n gbé ìfọ̀n dùgbẹ̀ wálé, àbí? Òkè, kò sí wàhálà, kò sí wàhálà. Mo mọ ohun tí màá ṣe, mo mọ ohun tí màá ṣe bí ilé mi ló wà.
Àgbélébú ẹni
Ẹ gbúrò gbọ́, ẹ gbúrò gbọ́.
látọ̀run ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o.
Èmi nìyẹn, èmi nìyẹn, kí n má lè ní peace of mind. Kí wọ́n máa ṣe bí jókòó torí domi bí jọ̀kẹ́.
Àgbélébú ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o mọ̀ o.
Alàgbà,
Pásítọ̀,
Àgbélébú ẹni.
kí ló dé tẹ̀ ń tan Ọlọ́run?
pásítọ̀, mi tán lóhùn. Nǹkan tí ẹ sọ pé kí n ṣe mo ti ṣe, àbí mo ti gbà á sílé, àjọ ń gbé ni pẹ̀lú ọmọ ẹ̀ tipẹ́tipẹ́, pásítọ̀.
Pẹ́tipẹ́.
Bọ̀ ní sẹ́kì kan máa dà, ìṣe ló ń bàjẹ́ sí i, ó ń bàjẹ́ sí ni, pásítọ̀.
Kò lè padà bọ̀ sípò. Yes, nítorí pé arábìnrin tẹ́ sọ pé ẹ gbé sílé yìí pẹ̀lú ọmọ ẹ̀, ẹ kàn gbé sílé ṣáá ni. Bó gbélé yìí, ẹ ní kò mọ̀ gbé. Bó wo tẹlifíṣàn, ẹ ní kó get out. Bó lọ sórí ibùsùn yín, ìbínú lẹ máa fi lè jáde. Bó ń jẹun, ẹ nẹ́nu ẹ̀ ń dún. Kí ló dé? Ọlọ́run ò fẹ́ ẹ̀. Nǹkan tí ò tí ì jẹ́ kẹ́ ẹ máa rí àwọn àánú Ọlọ́run gbà nìyẹn.
Ayé,
Ẹ
ìwọ náà ò ṣe déédéé pẹ̀lú ọmọ yìí ni.
irú dédé wo ló ń sọ yẹn? Bí o sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ó mọ Rádékẹ́. Irú dédé wo fẹ́ máa ṣe pẹ̀lú Rádékẹ́? Lẹ́yìn kó ti sóúnjẹ fún mi, ó mú oúnjẹ sè, ìyẹn nìkan la mọ̀ kó tó mọ̀ ṣe, kí n dẹ̀ jẹ. Lẹ́yìn yẹn, kí n fẹ́ máa ṣe pẹ̀lú ẹ̀?
Wàá ṣe nǹkan pẹ̀lú ẹ̀. Wàá ṣe náà.
For this party, cause trouble, ó yà pa níbí. Àwọn ọmọge gan wá gbẹ̀yìn. Na my time go follow me, jolly. Yeah. For this party, cause trouble, ó yà pa níbí. Àwọn ọmọge gan wá gbẹ̀yìn. Na my time go follow me. Ẹ̀mùtí, ẹ̀mùtí, ẹ̀mùtí yó. Ẹ̀mùtí, ẹ̀mùtí, ẹ̀mùtí yó. Ẹ̀mùtí, ẹ̀mùtí, ẹ̀mùtí yó. Ẹ̀mùtí, ẹ̀mùtí, ẹ̀mùtí yó. Ẹ̀mùtí gbàgbé ìṣá. Mo mutí gbàgbé ìṣá o. Ẹ̀mùtí gbàgbé ìṣá. Mo mutí gbàgbé ìṣá o. Oya, they don't laka. What do you want to laka? How many bottles have you taken now? Where they make you the mara? I'm still on 12 bottles now, but still on fire. I no retire. Lie, lie, hey yo, bam bam, do anyhow. Ọmọge tó bá yóò lè pé wọ́n kọ́nà. Hey yo, bam bam, hey yo, bam bam, yo bam bam, do anyhow. Ọmọge tó bá yóò lè pé wọ́n kọ́nà. Hey yo, bam bam, hey yo, bam bam. Ẹ̀mùtí, ẹ̀mùtí, ẹ̀mùtí yó. Ẹ̀mùtí, ẹ̀mùtí, ẹ̀mùtí yó. Ẹ̀mùtí, ẹ̀mùtí, ẹ̀mùtí yó. Ẹ̀mùtí, ẹ̀mùtí, ẹ̀mùtí yó. Ẹ̀mùtí gbàgbé ìṣá.
Ó mí ní ẹ̀pẹ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ fún mi látàárọ̀ yẹn. Bó ṣe rí nìyẹn.
Kí ló sọ yìí, Felix? Sórí ẹ kò yé mi tẹ́lẹ̀ ni. Mo ti wá mọ̀ sí sórí Obìnrin in generally, nǹkan tó ń gbénu wọn, òun gangan náà ń pè ní ìwà, kì í ṣe ojú. Kì í ṣe ojú ló wà, kì í ṣe ara ló wà. Torí tí wọ́n bá kàn rí wọn ta, nǹkan tí wọ́n rí ń ta yàtọ̀ sí nǹkan tó ń gbénu wọn. Wo ìyá mo ti ń jẹ láti jẹ. Bẹ́ẹ̀ ni mo ṣe gbà pé àgbélébùú tọ́lọ́run gbé kàmí láyà àgbélébùú gidi ni. Rádékẹ́ ọmọ gidi ní sẹ́.
Ìyẹn Rádékẹ́ yẹn náà.
Alọ́mọ gidi ní sẹ́. Sórí kò sí nǹkan tí ó mọ̀ ṣe. Ìtọ́jú ọkọ number one ni, number one, number one, òun ló gbégbá orókè. Bẹ́ẹ̀ ni ní gbogbo ọ̀nà ni o, kì í ṣe ní pé níbì kan o. Tó yẹ Rádékẹ́ tí máa ń lé jáde kúrò nínú yàrá.
O máa ń sọ fún mi.
Ìyá mo fi ń jẹra mi láti jẹ.
Lóòótọ́.
Ìyá ńlá ni.
Lọ́nà wo?
Kò tí ì sí gbogbo ìgbà tí mo ṣe ń ṣe ìwé tí mo ti ń bá obìnrin ṣe nǹkan.
Láti
Mi ti pàdé obìnrin tó dùn bí Rádékẹ́ láyé mi rí.
Lórí bẹ́ẹ̀dì.
Ah! Ah!
Ṣé pé
Káfẹ́ ní ọ̀dà kẹ́ni kò ṣeé sọ tán.
Ṣé pé Ó ń kàn.
ó dùn. Ó ń dùn. Kò sí gbogbo ọ̀nà tí ó fi dùn. Gbogbo àwájú, gbogbo ẹ̀yìn, lẹ́gbẹ̀ẹ́. Kó má lọ sí ojú ibẹ̀ gan, kó lọ sí ẹlẹ́gbẹ̀ẹ́, kó kàn wá fọwọ́ rárá lásán. Nǹkan tó wà ń bẹ̀. Eléyìí tó dùn. Àbí ẹni pé wọ́n foyin oyin oyin sí ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Oúnjẹ, o mọ̀ pé ó mọ̀ ẹ́ sè tẹ́lẹ̀.
Mo máa mú
Ó mọ̀ ẹ́ sè tẹ́lẹ̀. Tó bá ti wá ṣe tán, wọ́n á bẹ̀rẹ̀ sí máa ṣàjà mi báyìí tí màá fi sùn lọ. Á dàbí pé mo lo oògùn tí ó máa fi ń jẹ́ kí ara wálẹ̀ kí n sùn. Àti jí lára àti wá jẹ àti ṣògùn sí bathroom. Ìgbádùn ńlá mo wà báyìí nísìn. Mi lè fi ṣeré mọ́. Rárá rárá, mi lè fi ṣeré mọ́ rárá. Tó wá mọ kinní kan ṣe. Wọ́n ṣe ń jẹ ètè.
Ètè.
Ṣé bí ṣe ń wé ètè yẹn fẹ́lẹ́fẹ́lẹ́ yẹn? Ó jẹ gbígìdì.
Pẹ̀lú ìtẹ̀sí fẹ́lẹ́ yẹn.
Ah, má jẹ́ kí n sọ́jú kó jẹ́ wọn lọ máa wọ̀.
Pẹ̀lú bó ṣe ní tá a máa sọ̀rọ̀ Èkó tó máa sọ̀rọ̀ Àbújá.
Gbàgbé yẹn sẹ́, ìyẹn ti yé mi sìn yìí, apá kan ló ń dùn ún.
Etí kan ló ń dùn Rádékẹ́.
Ṣùgbọ́n àwọn apá kan etí tó ń dùn yẹn, ìyẹn gan yìí pé ó fi bẹ́ẹ̀ múnádóko, ṣùgbọ́n ó kàn ní ìkẹ́kàn sọ ní ìkẹ́kàn ṣe kókó kókó Làárọ̀ fàdí tí ló ń jẹ́ bẹ́ẹ̀.
lẹ́ẹ̀mẹ́ta. Ó ti wá di mọ́lẹ́kì yàwó mi dín ní mọ́ ẹ lára.
Bẹ́ẹ̀ ni. Bá ti sọ lẹ́ẹ̀mẹ́ta, a gbọ́, a gbọ́.
Rádékẹ́ má ya wèrè o, má ya wèrè o, má ya wèrè o.
Ó ti tán, ó ti tán.
Ó máa wọlé sí lára.
Èmi gan ti master ẹ̀ máa sọ̀rọ̀ gan tán sí ẹ̀mẹ́ta máa ń sọ, máa ń repeat ẹlẹ́mẹ́ta.
Ẹ̀mẹ́ta.
Bẹ́ẹ̀ ni ó ti mọ́ mi lára. Mo ṣe gbà sí àgbélébù mi o, Ọlọ́run ò ṣètò fún mi lágbélébù rere o.
Láyé.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó máa fi àwọn orin etí ẹ̀ náà.
Gbogbo yẹn ló mọ̀ ṣe àwọn yẹn bíi preamble ni. Ó gbóná gan àwọn nǹkan tó ṣe tí bá sọ àgbọ́dọ̀ máa sọ ta ni. Láwọn nǹkan tó máa ń ṣe.
Má tiẹ̀ sọ mọ́tò tó bá ṣe ń kọ́ntínú, ó lè máa jẹ́ kórìí mi máa jí.
Torí gbogbo style ayé ló mọ̀ ṣe. Bó ṣe máa ń yí yẹn, bó ṣe máa yí náà nìyẹn.
Pẹ̀lú bó ṣe máa ń rìn bí odó yẹn.
Odó bá wo ọmọ oge tó lẹ́wà tó wà pa. Má fi ìyàwó mi, má bí ìyàwó mi rárá rárá mọ́.
Ọ̀rẹ́ mi ká ṣáà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀ẹ́dẹ̀. Hello? Hello, èmi náà ni. Ẹni pé lóòótọ́ ni ó ti pẹ́. Ok, mo ti gbọ́. Ẹ ṣé gan. Màá bẹ́ẹ̀ ni. Ok, ẹ ṣé.
Kí ni ẹ wọ́n gbowó fún ẹ ní? Sọ̀rọ̀.
Ṣé o lè believe nǹkan tó ṣẹlẹ̀ ṣá? Ṣùgbọ́n ti kọ́ńtrátì ilé tó fẹ́ kọ́ ní Àbújá, estate tó pọ̀ tó pọ̀ tó pọ̀ yẹn, tó ní pé ẹyọ kan owó ńlá ni wọ́n wá ní ká kọ́ bíi 100. Ṣùgbọ́n tí àwọn ló pè ń sìn, àwọn ló pè.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní kí n máa bọ̀ pé wọ́n ti fún mi kọ́ńtrátì. Wọ́n ti fún mi kọ́ńtrátì.
Wọ́n ní ká wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Owó dé. Owó dé. Nǹkan tí mo kó síbẹ̀ yẹn fún ẹyọ kan, ó lè tó, ó lè kọ́ 10. Wọ́n dẹ̀ ti gbà.
Tó kọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, nǹkan tí mo kó síbẹ̀ bí màá fi kọ́ ilé ẹyọ kan, ó lè kọ́ 10. Wọ́n ti gbà.
Mo trust yẹ. Èmi mọ̀ pé gbogbo àwọn apárí orí wọn máa ń pé.
Kò yé mi mọ́.
Láì.
Kò yé mi.
Ìgbà ọ̀tun ti dé.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tun ti dé.
Kò yé mi, kò yé mi.
Èwo ló mú yìí?
Kò yé mi.
Ó máa yí ẹ, ó mú nǹkan ó kàn jẹ sílẹ̀.
Ọ̀tún ti dé.
Àríkọ̀jẹ.
A ti padà sí pààrọ̀ wa.
Ẹ ṣeun, tí yóò ní bàjẹ́, ilé àtọ̀nà yìí kò ní dàrú. Ah, inú mi dùn, ayọ̀ mi kún, torí èmi lọ lọ́pẹ́. Ṣé ẹ rí Ládékẹ́tẹ̀ wò yìí? Ah, ojú kẹ̀pà ojú kẹrẹ ni, torí bàbá bàbá rẹ̀ kú, èmi mo kún bàbá fún un. Ah, ẹ wò, mo ṣe wàhálà lórí rẹ̀, wàhálà yìí pọ̀, àmọ́ wá dúpẹ́ lọ́jọ́ òní. Ibi Ládékẹ́ náà rèé, ó wá dẹni tí ń lọ́kọ, ó tún wá fi ọkọ gidi ń bọ́kọ rèé, ọkọ yìí dùn ó dùn rí, àbí òdùn rí. Ẹ wò, ọkọ ìyàwó, bó o ní ọjọ́ ti bí, ṣé tó ti tò?
Bẹ́ẹ̀ ni mo ti sọ fún un, àbí dájú.
Táwa là wa tá a mọ̀ yí òun yín padà, a lè yọjọ́ padà, gbogbo bẹ́ẹ̀ bá ti fẹ́ náà la fara mọ́.
Ẹ bá wọn, inú mi dùn yẹn tí o ẹ̀sìn ọjọ́ náà kò re, yóò bá wa láyé, yóò bá láàyè. A ní fọkọsẹ́ lòmíì, a ní fọyẹsẹ́ lòmíì, àtàwa àtẹ̀yìn wọn ò ní fíàsẹ́ lòmíì.
Àmín o.
Ẹ ní bínú ni o, orúkọ tèmi ni Uche, èmi ní ọ̀rẹ́ bàbá ọkọ ìyàwó. Ìyàwó, mo fẹ́ advice ẹ, ó gbọ́, mo fẹ́ gbọ́ ìmọ̀ràn. Ṣó mọ̀ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni? Mo sọ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni.
Ìyẹn náà dáa, kí n máa tẹ̀kọ̀ kọ́ sábà mi wá ṣọ́ọ̀bù ní màá ti máa di dúndú àtàkàrà náà kó lè papọ̀ mọ́ra wọn.
Ilé ẹ̀kọ́ ni, ilé ẹ̀kọ́ ni, ilé ẹ̀kọ́ ni, ilé ẹ̀kọ́ ni. Àdúpẹ́ gbogbo ẹ̀ ló ti gbọ́. Ẹ ṣe ẹ bàbá ìdákọ̀ ọkọ ẹ jókòó lọ, jókòó tọkọ rẹ, ẹ lọ jókòó tọkọ rẹ.
Kí ló jókòó lé wọn lẹ́sẹ̀?
Òun ní ìdí tèmi.
Ẹ ṣeun ẹ bàbá, ẹ dákun, ẹ bá ń bùn ọ́ ládùúrà.
Ó di pẹ̀kí.
Yóò yẹ yín o, yóò dáa fún yín kalẹ̀. Ológun kà ní rójú dè yín mọ́lẹ̀ lóòyẹ̀.
Hallelujah.
Hallelujah náà ni.
Hallelujah.
Ẹ rí, ẹkún kì í ṣàpẹẹrẹ oore, ẹ ní sunkún kẹ́yìn ayé yín o, yóò dáa fún yín o, yóò yẹ yín o, ìgbésẹ̀ yín ò ní báráyé nú. Gbogbo ibi tẹ́ ẹ bá ti ń nọwọ́ sí báyìí, ọwọ́ yín ọmọ tó.
Àmín, àmín,
Èyí tẹ́ ẹ rò lọ́kàn tẹ́ ẹ fi fẹ́ra yín, Ọlọ́run ò ní bàjẹ́.
àmín, àmín, àmín.
Ẹ rí, Ọlọ́run ò ní.
Ìkàtà ni àtàgbé ní ìkàmùdù ta ni àtàyè. Ìkàtà ni àtàgbé ní ìkàmùdù ta ni àtàyè. Àgbélébú ẹni lòun tó yàn látọ̀run. Ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o. Àgbélébú mi ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o. Àgbélébú ẹni. Àyànmọ́ dúró àgbélébú tẹ̀lé. Àyànmọ́ dúró àgbélébú tẹ̀lé mọ́. Ohun ó ṣe lánàá lágbélébú òní. Àná lágbélébú òní. Oní àtàná yẹn wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Oní àtàná o wọ́n jọ ń ṣiṣẹ́. Àgbélébú ẹ̀dá ló yá gbé ní. Ìkàtà ni àtàgbé, ìkàmùdù ta ni àtàyè. Ìkàtà ni àtàgbé, ìkàmùdù ta ni àtàyè. Àgbélébú o lóhun tó yàn. Ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ owó ẹ̀ àgbélébú ẹni. Àgbélébú ẹni. Àgbélébú ẹ̀ ohun ẹ̀ lóhun tó yàn. Ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ ohun ẹ̀ àgbélébú ẹni. Ìkan ta ni àtàgbé.